Jẹ́ pìtàn arákùnrin kan fún yín.
Ẹ pa ká máa lọ ilé ọ̀dà báyìí.
Káwa dúró mẹ́wọ̀.
Ó tó báyìí.
Okay.
Torí àsìkò.
USLS sir.
Wọ́n dáhùn.
Down.
USLS sir.
Àwọn ń gbọ́ yín.
Àwọn ìlú tẹ̀ máa lọ tẹ̀yìn sábà máa wà lọ.
Lẹ́yìn sábà máa wà lọ́hùn.
Àwọn ìlú tí snow ti máa sábà bolé mọ́lẹ̀.
Yìnyín la máa pè ní Yorùbá.
Ọ̀kan lọ àwọn ìlú ìbò tí yìnyín máa bolé mọ́lẹ̀.
Tí yìnyín máa bolé mọ́lẹ̀ ọ̀hún láti jáde ó di iṣẹ́.
Tálíkà kan wà bẹ́ẹ̀ dìgì oníṣòkòtò àmọ́ kò léwu.
Tó torí Ọlọ́run.
Yìnyín wà bò mọ́lẹ̀ bẹ́ẹ̀.
Yóò bò mọ́lẹ̀.
Yóò máa fọwọ́ rí báyìí.
Yóò máa fọwọ́ yóò ti máa la.
Kò sí ní ṣe ní kankan.
Ṣé ní kankan mọ́ sí bá sábà.
Subhanallah. Subhanallah.
Ọwọ́ adijọ́ kan ọ̀kan náà tẹ̀jọ́ wà ń bò náà ni ọwọ́ akọjá ọwọ́ àdìtí yìnyín bò yà mọ́lẹ̀.
Ó sì rẹ́ńtọ̀ tí ń fọwọ́ sí.
Ọ̀nàdìbò igi mo fẹ́ kọ́ gbọ́ ọ̀sìn fóònù lọ́wọ́.
Ń gbọ́ yé.
Mo já sí bàjẹ́, mo já sí bàjẹ́, ọ̀ ń fóònù sọ o ti kọ́ tiẹ̀.
Wọ́n ti receive tán. Wọ́n ti receive tán.
Tó mo fẹ́ kó mu lọ ní fún gómìnà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ lọ́dọ̀ àrùn sàyẹ̀ yóò ṣe pàdé mbẹ́ bọ́lọ̀ bá ní ọ wá.
Bọ́lọ̀ ń bá ní ọ wá.
Àfa yìí.
Bàbá.
Ayakallah.
Ọ̀kan náà àwọn tá a wí yìí ọ wá kọjá, ọ wá rí èèyàn tí èèyàn bọ̀ mọ́lẹ̀, ọ wá park, ọ wá gbé gíláàsì wálé.
Èèyàn ní.
Èrè ni àbẹ́yàn.
Èèyàn náà ni.
Bí sọ̀rọ̀ tó àtọ́pẹ́ wọn fọwọ́ de báyìí.
Wọ́n lè mọ̀ pé èèyàn ni.
Èèyàn ni wá.
Èèyàn ni wá.
Ẹ nílé ni.
Àwọn onílé. Ẹ lásọ ni.
Bàbá.
Kẹ́ ẹ lè mọ̀nà tẹ́yìn ọgbà tó bá wájú Ọlọ́run.
Kai.
Tọ́ba ní kẹ́yìn ọ̀sẹ̀ nígbà tó lọ́rùn ẹ wà bẹ́ẹ̀ kí ló ṣe.
Kí ló ṣe yín?
Ibi kan ti ṣe yín mo fẹ́ sọ yìí.
Náà la fẹ́ sọ yìí nígbà yín ti jò.
Náà.
Afa àtọ́ga.
Bàbá.
Ẹ lásọ ni bọ́lá lásọ.
Àwọn lásọ.
Ẹ nílé bọ́lá nílé.
Ilé lọ́hùn.
Ó ní pẹ̀lú gbọ́lọ́ lónìí.
Lónìí.
Ẹ nílé.
Bí báyìí kúrò níyì.
Lónìí ẹ lásọ.
Tí báyìí Allah.
Kọ́dà ètò fún yín mọ́tò kù. Ń bọ̀ wá.
Mo dé tán.
Lọ́ba kọ̀rí ilé ọ̀nàdìbò igi bàbá yìí délé tán gbàgbé.
Ó gbàgbé.
Pẹ̀lú àwọn àlejò tọ́ba àtàwọn tó ń bá.
Allah.
Látàkùn 10 àárọ̀ kàràtì.
Kọ̀rántí.
Aago 2.
Kọ̀rántí.
Aago 8 Aago 2.
Ó gbàgbé. Kọ̀rẹ́ nira.
Ọ̀dà aago 3 lọ́ba rántí.
Yé.
Yé.
Ọlọ́run o.
Ẹni mọ̀sàdé òfin ọba pé pa rẹ̀ ọ̀yà bá mú kọ́kọ́rọ́ mọ́tò báyìí.
Ẹ lọ́dọ̀ aṣọ Ẹ̀kọ́wọ́ dà bẹ́ẹ̀.
Ọ̀yà lọ́dọ̀ aṣọ yìí Ẹ̀kọ́ yìí lẹ́sìn bẹ́ẹ̀. Bí a bá ti kásùbà tán lọ bì kan.
Á lọ bì kan.
Wọn kásùbà tán dé gọ́fìnà ọkùnrin yìí wa mọ́tò tiẹ̀ sáré dírẹ́fà wa mọ́tò tó ń tẹ̀lé wọn lọ dígí tí bàbá yìí wá gbà wọn débẹ̀ òkú ẹ̀ wọn bá.
Subhanallah. Subhanallah.
Ẹni abẹ́ sọ̀rọ̀ ó ti kú.
Wọn sọ̀kalẹ̀ ọwọ́ gbé òkú ẹ̀ mọ́ra báyìí. Wọn gbọ́ Ọlọ́run o.
Ọlọ́run ọba sì jẹ́ nsè kan yìí náà.
Ọba jẹ́ sẹ́yìn mo fẹ́ sí náà. Ha Ọlọ́run o. Àṣekítọ̀ wọn tó kú ó ti kọ lẹ́tà sí gbèrè.
Allah.
Olówó ni wa ẹ èèyàn ńlá ni wa gbé lẹ́tà ní bó ti wà mára ọwọ́ akọ síbẹ̀ kí bọ́lọ̀ ń bá ní kí wọ́n bàbá tó bá mi ṣàdéhùn yìí ọ padà wá.
Bọ́lọ̀ ń bá lè ní ọ padà wá.
Bọ́lọ̀ ń bá ní ọ wá yìnyín ìkọlọ́pàá mi o kì í sọdún 10 kì í sọdún 15 mo ti wà ní ìjọ sẹ́mi nìkan kan.
Faragbà.
Àfọkànsí lọ́pàá mi.
Bọ́lọ̀ ń gbóore bọ̀ wá fún mi.
Ẹnu kọ́ sọ fún mi lónìí pé lónìí wọ́n nílé, lónìí wọ́n laṣọ, lónìí wọ́n ní mọ́tò. Mo wá fọkàn sí ńlọpa mi. Gbogbo yẹn lọ́wọ́ yẹn àwọn táfọkàn sí ti pa látara yìí.
Látara yín.
Wa man lam yuhasib.
Bí bá débà wọ́n ṣe báyìí fún ọ.
Ṣe báyìí fún ọ bẹ́ẹ̀ ṣe mọ́.
Àbáyìí wọ́n rán ọmọ ká.
Tó ṣe mọ́.
Wọ́n rẹ bísíǹsì.
Tó ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ṣe fún ẹ fún ọ.
Tó ṣe mọ́.
Wọ́n fún ọ náà mọ́tò.
Tó ṣe mọ́.
Gbogbo yẹn àwọn táfọkàn sí ti pa lára yín.
Ẹ máa lè rántí wọn lọ.
Kẹ́ ẹ lè mọ irú àgbákò tẹ́yìn sí lọ́dọ̀ Ọlọ́run.
Kẹ́ ẹ wọ́n sùn kálẹ̀ o.
Wa man lam yuhasib.
All right.
Nafsahu fi umurihi. Yaqa.
Okay.
Fi azmi mushakil mutashabihi.
Má fi kéwù sẹ́rẹ̀ lẹ́sẹ̀.
Akramakum.
Kí ló yọ lẹ́yìn sí ìdẹ́gbọ́n kan fọ ayé àjáde. Èyí lọ́wọ́ ayọ́ àdé àdé kìnìún kan ilé jìrọ̀ kan. Èyí náà tó nù.
Èyí ò ní yọ bàbá.
Wá sí ọ̀pọ̀lọpọ̀.
Ẹni ọ̀rọ̀ bá dùn àìfọ̀rọ̀ lọ.
Gbogbo wa látòkè délẹ̀ àtẹ̀yìn náà tẹ̀ sí ìjọba.
Àtẹ̀yìn náà tẹ̀ sí ìjọba.
Táyé mọ̀kọ́lọ̀ ní kò dáa fún ọ.
Bí wọ́n ti dá fún ọ náà mọ́.
Gbogbo àwọn tó fọkàn sí lára tiẹ̀ náà àwọn tó fọkàn sí ti pa lọ́lẹ̀
Látara rẹ̀ lọ́kà wọn.
Lè kà wọ́n.
Bàbá.
Tí a máa nu kánsù àwọn tó fọkàn sí ti pa lára rẹ̀.
Lè kà wọ́n.
Lọ́kà wọn.
Honorable House of Assembly, Honorable House of Rep, Senator, SC, PA, Commissioner, Deputy Governor, Speaker, President, Governor kan fún rẹ̀, ìyá lọ́jà, bàbá lọ́jà, gbogbo ẹ̀yin tọ́lọ̀ ní kọ́ dáa fún.
Àwọn tó fọkàn sí pa lára ẹ̀. SC, Commissioner. Ìyá lọ́jà. Tí wọn náà mọ̀ kọ́ dáa fún ẹ.
Lọ́lẹ̀ wo àwọn tí àfọkànsí ti pa látara kó lè bá àwọn bolóògbé gbà níwájú Ọlọ́run.
Ti pa látara ẹ.
Bẹ́ẹ̀ni.
Èmi ni mo bí ìwà láyé, èmi ni mo bí.
Èmi ni mo bí.
Bọ́mọ ẹni bá a dára àáfin ṣèyọ̀rọ̀ ni.
Èmi ni mo bí. Ọjọ́ tí lọ ọmọ mi kọ́ wà.